Okay, mo wà okay, ó ṣe.
I need the room.
Kò sí room mọ́.
No. O gbọ́ nǹkan tí mi sọ ni.
Mo gbọ́.
O gbọ́.
Mo gbọ́, etí ò dùn mí. Mo ní kò sí room. Kí lẹ tún fẹ́ gbà?
Àǹtí, ṣé ẹ wà okay?
Ìrí tẹ rí mi tí mo jókòó yìí, mi ò jọ ẹni tó
Ah, o lọ kò wá òkè.
Wọ́n wà okay. Ẹ wà okay because tẹ́ bá wà okay ẹ ní máa bá customer sọ̀rọ̀ báyìí.
Joshua mọ̀ mi tẹ́lẹ̀ ni.
Ah, are you sick or something?
Ó dàbẹ̀ pé ó rẹ̀. Ìwọ gangan ni kò check ara àtẹni tó gbé ẹ wá.
Hey, ẹ lẹ́kọ̀ọ́ rárá o.
Ah, manager.
Ẹ rí pé ńgbà tẹ dé, ẹ rí pé mi ò sọ̀rọ̀. Ẹ rí pé ó rí pé mo dákẹ́ ni mo wà. Ọwọ́ ẹ̀ṣẹ̀ kúrò létí mi tán ni. Ó ṣẹ̀ lù mí tán báyìí. Bẹ́ẹ̀ ni, ó ṣẹ̀ lù mí tán ni. What? Ó dẹ̀ jẹ́ kí n mọ̀ wípé orí ìwọ ò pé láti fẹ́ wá rent hòtẹ́ẹ̀lì bí. Ó jẹ́ kí n mọ̀ pé hòtẹ́ẹ̀lì wà lọ́ọ̀kan yẹn tá a lè gbà kí la kó sì wá ṣe ń bí. Bẹ́ẹ̀ ni, ó lù tán báyìí, àwa méjèèjì ó ṣẹ̀ gbá wa lù tán sí ni. Ó jẹ́ ká mọ̀ pé kí là ń wá káàkiri tá à ń wá sínú hòtẹ́ẹ̀lì yìí, ipa wo kì í tà ń bì tó ń bá wà ń bí òkúta ló ń jẹ́ fún hòtẹ́ẹ̀lì, kí la wá ṣe ní táìmì yìí? Ó tún sọ pé ká sọ fáwọn tó kù, ó rèé ẹbí léèrè. Ó jẹ́ ká mọ̀ pé tá a bá tún.
Ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run lóde ìgbọ̀n náà.
Ṣé wọ́n kè ṣá? Ṣé wọ́n bá sọ̀rọ̀ lọ́wọ́ ni?
Mánéjà, ṣe rí nǹkan ṣe rí pọ́nà ló ní kẹ́ ẹ dé. Èmi tí mo ní BP bó ṣe pariwo yẹn báyìí, ọkàn mi lọ ni.
Jẹ́ n wo attendance. Ah, kí ló ṣẹlẹ̀? Yíyá yóò ti fún náà. Wọ́n ṣe kí ni? Àwọn gbogbo àwọn kíìsì wà lẹ́ta lónìí.
Ara àwọn ẹbí ẹ̀ ló fẹ́ fún.
Stand up! Stand up!
Ẹwọ ẹni tó ń bú baby mi díẹ̀ lórí ẹ fi yọjú káńtà lọ àṣẹ special made ní bá ṣe fún ẹ. Mo mọ̀ pé kíní yóò lè ṣe reception yìí. Ẹ wòran, ẹ wò ó, ta ló kúrú tó yìí ní hòtẹ́ẹ̀lì? Ẹ kàn mú kíkan ní òdi best room ni mo fẹ́ o.
No, ilé náà ni lára àwọn best room.
Ẹ jọ tọrọ ẹ wo baby mi o, ajogun tó ra ní o, èmi àtòrè bí Ọlọ́run ní já pàdé o. Ẹ jọ ẹ sáré jù mánéjà.
Ènìyàn má má kánjú, má kánjú ọlá, má kánjú ọlá, má má kánjú owó. Ìgbà kan wá, ó lọ lọ́wọ́ Olúwa.
Àǹtí, ẹ calm down, ẹ calm down. A máa gbóhùn ìyá, a máa gbóhùn ọmọ lágbára náà. Ẹ calm down, ẹ jọ̀ọ́.
Ẹ ti pẹ́ jù látàárọ̀.
Mo wọ̀ ó láti mọ bí mo ṣe drag tó débi báyìí. Nurse.
Wọ́n ń bọ̀, ẹni sùúrù, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, ẹni sùúrù. Ẹni sùúrù, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀, wọ́n wà nínú operation room náà pẹ̀lú wọn, sùúrù.
Kò yé mi mọ́ o.
Tí dókítà ti wà lójú sí ẹ.
Wọ́n ti yọjú sí mi, ọkọ̀ lọ, wọ́n bọ̀, wọ́n lọ, wọ́n bọ̀ ní.
Wọ́n máa tó dá yín lóhùn, ẹni sùúrù.
Dókítà.
Calm down, ẹ ní sùúrù. Ẹ fọkàn yín balẹ̀, ìyàwó yín ti bímọ. Ìyàwó yín ti bí ìbejì.
Ọkùnrin kan àti obìnrin kan. A lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, agbóhùn ìyá, àdẹ̀gbọ́n àwọn ọmọ.
Ẹ jẹ́ àlọ́ wò.
No, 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 no. Ẹ wò, aláti kẹ́yìn fún ìyá àti ọmọ. And as soon as we are done with that, máa pè yín.
Máa dúró, màá yọjú wò
Ẹ máa ẹni sùn, Ọlọ́run ti gbàdúrà yẹn ti wà ókè, máa tó pè é jẹ́ sùn.
Congratulations. Congratulations.
Ìwọ náà
Wọ́n fáìlì wọn wà báyìí.
Ìyàwó mi bímọ, ìyàwó mi bí méjì. Ìyàwó mi.
Fún ni o lásìkò tí ó yẹ ni.
Oyin baby, ìyá méjì, inú mi dùn nígbà tí mo gbọ́ wípé o bímọ. Ayọ̀ abara bíntí.
Ẹ̀yin náà rí bẹ́ẹ̀, ṣe rí i pé ọkùnrin ni mí. Wọ́n sọ pé ọkùnrin làdá, ẹni tó dì í mú gan fúnra rẹ̀ ọkùnrin ní ìbejì láti ṣé wá lẹ́yìn lẹ́yìn. Ẹ má jẹ́ kí n parọ́ tàn yìí, bẹ́tà ni.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin mẹ́ta. Agbára gbé dọ́kítọ̀, báwo ni?
Congratulations.
Ẹ ṣé gan, dọ́kítọ̀.
Baby father, new baby father.
Àbí.
Twin for that matter.
Àbí, I'm now a proud father of twins.
Madam. Ẹ pẹ̀lẹ́, báwo lára yín? Mi ò sí ní duty lánàá ni, but mo láti check file yín, then mo rí i pé ẹ mọ bẹ́ ṣe bímọ.
Then àwọn ọmọ ẹ láti máa ṣe check up on time to time.
Ìyẹn di dandan. Ọ̀dà tí ò ń gbọ́ kan tí dókítà tún sọ. Ṣé ìyẹn ti dandan ni? Tí o ti ń gbọ́?
Máa make sure pé mo ṣe bẹ́ẹ̀.
Ọkọ Dàpọ̀.
Yeah.
Ẹ máa rí mi lọ́fíìsì.
Kò sí wàhálà, màá rí yín.
All right.
Màá rí yín, ẹ ṣe gan. Ẹ wò lọ́wọ́ ta wà yìí, fàájì àṣàn.
Ó ṣe ló ní kékeré.
Náírà pọ̀ rẹ́ mi sí kó bá mi wá oníjùjù tó dáa tó máa ṣeré fún wa lọ́jọ́ kó mọ àwọn ìbejì mi. Àyà gbọ́, ọ̀run á mọ̀ wúù.
Kí ló jẹ́ oníjùjù? Onífújì lèmi máa pè ó, fújì lèmi láì.
Oníjùjù la máa pèsè.
Anyway, ẹ̀yin méjèèjì ń yọ̀ sọ́lọ́run lọ́rùn, àtọ́níjùjù àtọ́nífújì, ẹ ṣáà jẹ́ kó dìgbà yẹn náà bá délé àwọn ayanjú ẹ̀.
Well, ó tọpẹ́ bọ̀, oníjùjù ni mo máa pèsè.
Ah, báwo ni? Ọ̀dọ̀ Oyin mo wà. Oyin ti bímọ. Ah, Oyin ti bímọ o, ìbejì gan ló bí, ìbejì làǹtìlanti. Àwọn náà ló wọlé dé. Ó dàn kó bá sọ̀rọ̀, Lọ́lá ni Lọ́lá.
Hello, ọ̀rẹ́ mi.
Mo ṣe rẹ̀.
What's up? Ah, mo ti bímọ o, mo ti bímọ, mo ti bíbejì o. O ṣe. Àmín.
Àmín.
Àmín. Àmín. O ṣé gan ni, o ṣé gan ni. Very soon àwa náà wá bá ẹ yọ̀.
Àmín o, àmín, àmín.
Okay. Hey, okay, mama, I expect it, no problem. O ṣé dẹ̀. Hold on, please.
Hello, Lọ́lá. Ẹ má worry, màá bá ẹ sọ̀rọ̀ later. Take care, yeah. Bye. Ó ga ọ, lollipop. Ee, ọ̀rẹ́ mi.
Hello.
Ah, ẹ ra mà.
Aunty.
Ẹ ra mà. Ọjọ́ kan pẹ̀lú.
Àwọn ọmọ mi kọ́?
Ah, bàbá ìbejì. A kú ewu ọmọ. A kú ewu ọmọ o, ayọ̀ abara tíntín.
Ibo ni wa àti àǹtí mi ti pàdé?
Ẹ wọ́n ń bọ̀ sí ìpàdé wọn junction, wọ́n dẹ̀ náà ń bọ̀ lọ́dọ̀ wa, wọ́n ní kàn wọlé kíkú máa gbé wọn bọ̀.
Àwọn ọmọ mi ń kọ́?
Ọkùnkùn wà lókè, àwọn wà lókè.
Àbó òrí bó ṣe kú ojú tó ṣáà ti fún wọn lọ́yàn.
Ó yẹ ká jáde, mi lè fi ayẹ jẹ wọn.
Bàbá ìbejì, ó ga, ó ga jù.
Àwa ni ẹ.
Ó ga.
Àpàṣẹ ọ̀rẹ́ ẹ̀ tọ́jú ẹ̀ ṣá.
Ah, kò tí ì tọ́jú mi, omi ló sì gbé wa o. Mo dẹ̀ yín wò ká rẹ̀ sí.
Kó wá, ó ń bẹ lọ́wọ́ Olúwa, yóò ṣe é fún.
Nǹkan tí mo fẹ́ ni mo sọ fún ẹ fẹ́. Kò sí ìtọ́kọ̀ mi. Nǹkan tó ní fẹ́ ni mo sọ yẹn. Nǹkan tó ní mo fẹ́ ni sọ yẹn. Kí ló ń bá mi sọ?
Ìyàwó ẹ̀ ni mo jẹ́, mo ní kò pọ̀ sí.
Ah, máa gbọ́ nǹkan tí màá bá mi sọ. Àní nǹkan tẹ́mi fẹ́ ni mo fẹ́ sẹ́. Mo ló ní ó ní dídì ni mo fẹ́ pé. Ṣé mo ní wọ́n ní? Èmi mo ní wọ́n nǹkan tó bá mo ní fóònù ṣe. Nǹkan tí mo fẹ́ ni mo sọ fẹ́ fẹ́.
Èmi mo bímọ mi, èmi mo rù sóyún fún 9 months, èmi mo dẹ̀ sọ.
Ṣé bí mo náwó tí mo fẹ́ ná sẹ́ ọmọ ọ̀dọ́ ṣẹlẹ̀? Ṣé o tó máa ń pẹ́ nílé yín àwọn àǹtí ẹ̀ obìnrin tí wọ́n àwọn kan lẹ́nu láti bá wọn sọ̀rọ̀, àwọn lè máa rí fẹ́ yẹn sí bó ṣe ní ìwọ́n lè mú ní owó ní nǹkan tó bá gbèrè fọ́ọ̀mù ṣe. Yes.
For goodness sake, ó gbọ́ ọkọ ẹ létí.
Ńlá mo bímọ ńlá lójú àlá, mo tún gbá ọkọ mi létí lójú àlá, mo tún gbá ọkọ mi létí lójú àlá. Ṣàánú mi náà, mo máa ti rí wọn láti mi. Baby, jẹ, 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 baby.
Kí ló ṣẹlẹ̀? Gbọ́dọ̀ tí lọ́jọ́. Títí títí máa bọ̀, jẹ́ ká gba train lọ, wá lọ kí ọ̀nà, wá lọ kí ọ̀nà, títí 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 títí.
Show me, oh, show me, ọba tó láyé, show
Bí mo tiẹ̀ ṣe ń wo ń sìn, ó dà ìpọ́n lọ́wọ́ kọ́ ọmọ ẹ̀gbọ́n mi.
Kí ló ń sọ? Ọlọ́run ṣe ní kọ́ ọmọ mú ẹ. Ẹ ó dá mi lójú pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ yìí, ẹ̀rín ló sì máa já sí nígbẹ̀yìn ayé ẹ̀. Ẹ̀rín ló máa já sí. Kò wá yẹ kó ní rẹ rárá rárá, má stress ara ẹ, má ronú, má ronú. Ọkọ ẹ̀ ń kọ́. Wò ó, tọkọ ẹ bá ti dé sìn, kó mú gòkè lọ, kẹ bomi sára, kẹ tó kọlu bẹ́ẹ̀dì. Láìpẹ́ láì jìnnà, wàá rí pọ́lọ́run á ṣe ìyanu fún ẹ. Ọ̀nà àrà lọ́lọ́run máa fi ṣe. Kí ló ṣe ẹ́? Ẹ anyway, ṣó ti jẹun? Kí ló jẹ?
Ọ̀rọ̀ oúnjẹ lélẹ̀.
Mo ti sọ fún ẹ pé kó má stress ààrẹ, ò ṣe ní jẹun. Jẹ́ kí n lọ bẹ wá nǹkan tí máa ṣe ní kitchen. Mo ń bọ̀. Má ronú o, má ronú o, kò sáyé ìrònú fún ẹ rárá ni. Ò ní bímọ kí ni wàá bímọ.
Ọba tó láyé ṣọ́. Ṣọ́. Ọba tó láyé ṣọ́. Mo fẹ́ mímí lé ọ̀nà.
Kí ló ṣẹlẹ̀?
Àyà kọ ẹ̀gàn. O ò bẹ̀rù rárá pé òtẹ́ tèmi ti ń ṣiṣẹ́, o tún gbóbìnrin wá síbẹ̀. Ah, ojú gbà mí tì fún ẹ o, o ò lójú tì rárá rárá. Anyways, wọ́n ti sáà.
Kò yẹ kán sàkẹ́, ó yẹ kán pa ẹ̀ ní. Tọ́gà yín bá wá ro tàbí amọ́, ó yẹ kán jẹ́ẹ̀lẹ̀ ni. Ìwọ ń sọ, ó dúró wájú mi, ìwọ bó ṣe ń bá mi sọ̀rọ̀ náà, tó bá jẹ́ bó ṣe dúró wájú mi tó ń bá mi sọ̀rọ̀ yìí ni, o ò lè ṣe 2 years anniversary lẹ́ni hòtẹ́ẹ̀lì, wọ́n á máa sàkẹ́ ń bẹ̀ ni. Tó bá tún lọ bòmíì, tó tún wáṣẹ́ lọ sí bòmíì tó jẹ́ pé hòtẹ́ẹ̀lì náà ni, wọ́n máa tún sàkẹ́ ń bẹ̀ náà ni. Orí ẹ̀ ti dàrú. Èmi gbóbìnrin, ó sọ, ó ní mo gbóbìnrin, mo lórí láyà, èmi gbóbìnrin wá síbi tí wọ́n ti ń ṣiṣẹ́. Ẹranko ní bá gbé wá, àbájá ní bá fà wá síbẹ̀, àbí kí ló ń bá mi sọ?
Wálé.
Hòtẹ́ẹ̀lì jẹ́ chọ́ọ̀chì tó ti ń gbàdúrà. Kí ló ń ṣe lóòtẹ́ẹ̀lì náà tẹ́lẹ̀? Ibi fàájì ni dádùbúlẹ̀ ṣídìí ogun wa lóoróbìnrin pẹ̀lú mi. Ibo lè mi gbé wọn lọ́gbà tèmi àti ẹrúnra wa? Ibo la ti ń rúnra? Ṣé inú yàrá mi la ti ń rúnra? Kì í ṣe hòtẹ́ẹ̀lì náà ni. Ó ti ya wèrè.
Èmi wá sòtẹ́ẹ̀lẹ̀ ibi tó o ti ń ṣiṣẹ́, o ò lè protect iṣẹ́ ẹ̀ náà, o bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ dáadáa. Èwọ́ wà
Èmi lèmi sọ rádaràda rà.
ó sọ̀sì náà, ṣé ìwọ wà ń bẹ̀ ni wípé o lélẹ̀? Ṣe bá gbé tèmi àti ẹ bára wa ní nǹkan papọ̀, o lélẹ̀ ni náà. Next time tí bá tún lọ, tó bá tún rí mi, tó bá dá mi dúró, tó sọ pé bùrọ̀dá Wálé àbí ọ̀nkú Wálé, wàá rí nǹkan tí màá fojú ẹ̀ rí. Mi mọ̀ bóyá wọ́n di ojú mi ni, ṣé bó lélẹ̀ ńjọ́ tí mi rí ẹni.
Ìwọ fún ẹ ṣá ló wáwọ́ sí mi, mi dẹ̀ ṣàkọ́kọ́. Orí mi tún dàrú, mi ṣe kejì. Wọ́n dè mí lójú, mi ṣe kẹta. Mo mutí yó, mi ṣe kẹrin. Mo ń ronú, mi ṣe karùn-ún. Orí mi ò tún wá pé ráúráúrá, mi wá ṣe kẹfà. Ó wá ní mo gbóbìnrin wá sóòtẹ́. Ìgbà tí mò ń ṣe da dùbúlẹ̀ nu mọ́tò kò péjú o. Orí burúkú tó ń bá kiri lọ.
Wálé, èmi ló ń sọ̀rọ̀ sí báyẹn àbí?
Ta ni wọ́n?
Èmi ló ń sọ̀rọ̀ sí báyẹn, sálẹ̀mí àbí? Màá wá jẹ́wọ́ nǹkan tóbìnrin jẹ́ fún ẹ. Ní èmi àti ẹ, máa fojú ẹ rí màbo. Ẹ
Màá jẹ́wọ́ nǹkan tọkùnrin jẹ́ fún wa àti ìyá ẹ̀.
wàá ríran wò.
Wàá ríran wò. Ó tàka náà wọ́n tó ta ọ̀gá jura lọ mí mọ́ tí ò bá jẹ́ pé àṣẹ Ọlọ́run náà irú ẹ̀ yìí sinmi dọ́bù mi ni ẹ́. Àṣẹ Ọlọ́run ni wípé kò sí bóbìnrin ṣe kéré tó, ọkùnrin máa hẹ́ńtà. No problem. Ìka tó ta ẹ̀ mo fọwọ́ sí ta tèmi táwọn ẹlẹ́yẹ̀rí ń ṣì rí.
Mr. Dapo, ó dàbí pé ẹ kì í bá ìyàwó yín sọ̀rọ̀. Yes, mo sọ fún yín pé madam, mo ní kẹ́ má stress ara yín. Wàhálà tó ń ṣe yẹn ó ti pọ̀ jù. And ó dẹ̀ jẹ́ pé wàhálà yẹn ló jẹ́ kí oyún yẹn wá sílẹ̀.
Ah, tó bá jẹ́ yẹn ni, kò stress ara ẹ o. Torí pé mi gangan gangan ni mò ń ṣe gbogbo àwọn nǹkan tó yẹ kó máa ṣe. Kódà gan pẹ̀lú àwọn house help wa tó wà nílé, èmi ni mò ń assist ẹ láti máa ṣe major job ńbẹ̀ yẹn.
In fact, àtìgbà tó yẹn ti dúró, mi ì lọ ṣọ́ọ̀bù, mi ì ṣe anything. Mo kàn máa ń wálé kíjí kí jẹun náà nìkan ni.
Ẹ wo, òótọ́ ọ̀rọ̀ ló sọ fún yín yẹn.
Tó bá rí bẹ́ẹ̀, mo máa prescribe àwọn oògùn tẹ́ máa lò fún yín sí. Then àwọn oògùn yẹn ẹ láti máa lò ní time to time. And then Mr. Dapo, This time around, ẹ láti máa watch wọn because wọ́n láti rest gan. Nínú àwọn oògùn yẹn tó bá lò, wọ́n need the rest. Then we take it up.
Ènìyàn má má kánjú, má kánjú ọlá, má kánjú ọlá, má má kánjú owó. Ìgbà kan wá, ó ń bẹ lọ́wọ́ Olúwa, yóò ṣe é fún ni o lásìkò tí ó yẹ.
Ẹ lè máa patronize.
Má kánjú, má kánjú ọlá, má kánjú ọlá, má kánjú owó. Ìgbà kó wá, ó ń bẹ lọ́wọ́ àṣẹdá. Yóò ṣe é fún ni o lásìkò tí ó yẹ ni. Bó bá tilẹ̀kùn díẹ̀ kájọ tó nílùú gbèlú lọ. Bọ́kọ̀ kan ò rẹ́jì.
Baby, mo ti wà lára mo wà lára. Kò ní máa kó má jẹ́ nǹkan tí mo ń rò ló ṣẹlẹ̀ yìí o.
Ah, Ọlọ́run ọba ò ní jẹ́, Ọlọ́run ọba, Ọlọ́run ọba ò ní jẹ́, Ọlọ́run ọba ò ní jẹ́. Ah! Ẹ̀jẹ̀! Again! Oh! Oh! Why now? Not again. Not again. Ah ah. Wọ́n ti jẹ́ pé tó bá ti lálàá ènìyàn máa ń bàjẹ́. Oh, oh, it's okay, ṣùgbọ́n it's okay. Agbára Ọlọ́run, ayé tá a bá tún ṣe ó máa dúró ṣùgbọ́n. It's okay, it's okay, ṣùgbọ́n. I feel you, it's okay.
Ọlọ́run, kí ni mo ṣe? Kí ni mo ṣe?
Má ronú àròjinlẹ̀ mọ́.
Yóò ṣe é fún ni o
Ó bẹ̀rẹ̀ kó kọ́kọ́ ní minutes mi. Ṣùgbọ́n nígbà tí mò ń gbé yẹ̀wò márùn-ún pé kíní yìí ti ń ṣẹlẹ̀ léraléra. Wọ́n láti jẹ́ pé nǹkan kan wà tó ń kọ̀ọ̀sẹ̀, àbí èwo ni kéèyàn lálàá kó dẹ̀ di pé oyún máa bàjẹ́ in reality? Ṣé wọn náà ò fúnra ni?
Ẹ wò ó, tí mi tiẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ yín gangan báyìí ni pé ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀ tí ò lè dáríjì mi tó jẹ́ pé bí ọmọ ló ti fẹ́ mú mi? Ah, ọ̀rẹ́ mi, jọ gbà mí. Ta ni mo ṣẹ̀ kó dáríjì mi?
Wo Oyin, kò ṣe nìkan kan. Anybody lè ṣe nǹkan kan fẹ́ nìkan kan o. Gbà bí mo ṣe sọ fún ẹ, wàá lóyún, wàá bímọ nínú ayé yìí náà, wàá lóyún, wàá bímọ. Ṣorí nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ, preambles ni. Bẹ́ẹ̀ ni, ṣorí ó ní neighbor mi kan. Ṣẹ́rí situation tó wà tí ọ̀rẹ́ mi wà lọ́wọ́lọ́wọ́ báyìí, woman yẹn ti pass through irú ẹ̀ rí. Bẹ́ẹ̀ ni, oyún 14 báyìí ló ní lójú oorun tó dẹ̀ lose ẹ̀, tó ń lose ẹ̀, tó ń lose ẹ̀. Ilé ayé gangan kò lóyún, kò bímọ kan rí.
Tèmi bá mi, ọ̀rẹ́ mi, ṣé nǹkan tó ń sọ fún mi sí pé mi ì ní bímọ rárá?
Mi ò sọ pé ò ní bímọ o. Ṣorí woman tí mò ń sọ fún ẹ yìí, neighbor mi ni. Ṣé kí n bọ̀ sí brain? Woman yìí ti dọlọ́mọ láyé o. Ó ti bímọ pẹ̀lú gbogbo nǹkan tó là kọjá.
Beautiful.
Ó ti bímọ.
If that is the case, since tó yẹ pé onímọ̀ yẹn bímọ, tí o bá mú ọbẹ̀ bó ṣe kúkú mú wa lọ́nà àwọn àwa náà á lọ.
Èmi ò mọ bẹ̀, mi ò mọ bẹ̀ directly. Woman yẹn ni àwọn èèyàn kan mú lọ síbẹ̀. So tèmi bá ti délé ńsìn, mo máa bá sọ̀rọ̀. Tó bá rẹ̀ ti ní òun máa ready, á tẹ̀ mú wa lọ nínú. Tó bá ti lóyè, èmi á gẹ́ bá sóhun. Màá dẹ̀ lọ.
If that a lè lọ lè ní gbà yẹn àbí jọ̀wọ́ ni?
Ẹ jẹ́ kémi délé, kémi bá woman yẹn sọ̀rọ̀. Tí n bá ti rí wọn, èmi àti wọn á jọ sọ, á dẹ̀ jọ lọ.
That's fine.
Ó máa bímọ.
Àbí
Sórí, wàá máa bíbejì, lébejì, lébejì báyìí ni.
nǹkan tí mi fẹ́ ní, nǹkan tí mo fẹ́ ní ọ.
Ẹnì kankan ò ṣí ẹ o. Ó máa di ọlọ́mọ láyé.
Yeah, nǹkan tí mo fẹ́ ní ọ.
Ẹ bíbejì lẹ́ẹ̀mẹrin, lẹ́ẹ̀mẹfà, lẹ́ẹ̀mẹjọ ni.
That's good.
Ah, sí kankan, Ọlọ́run á ṣe ìyanu.
Wo máa jẹ́ ìwọ fọkàn balẹ̀, fọkàn balẹ̀, ìyanu máa ṣẹlẹ̀.
Wàá bímọ, òpó ní bímọ yẹn rọ ni.
Ẹ ọjọ́ wo nǹkan wá fi sí gbà yẹn?
Èmi máa pè tí n bá ti délé ńsìn, tí n bá ti bá woman yẹn sọ̀rọ̀, máa gé bá sóhun.
Show me, oh, show me. Dákun ṣọ́ ẹ̀mí
Ẹ ọ̀rẹ́, ṣé kìí ṣe pé?
Ṣé kìí ṣe pé kí ni? Ṣé kìí ṣe pé kí ni? Wò ó, téèyàn bá rarọ́, èèyàn lè rò tọ́ o.
Oh my God, at this point, kò sí nǹkan tá a fẹ́ ṣe, a máa gbà bẹ́ẹ̀ ni, nítorí pé àwa lè gúngún lẹ́sẹ̀, àwa la ṣe lákàlàkà wá sílẹ̀ alábẹ́ ṣáàkì ká rọra accept ẹ̀ bá ṣe rọra rẹ̀.
Ẹ rà sà.
Ẹ ra.
Yes sà.
Ẹ̀yin méjèèjì ń wò pé lè fọwọ́ adẹ́lẹ̀ wà ní. Nítorí pé ẹ̀rí aṣọ pupa, aṣọ funfun àtàṣọ dúdú àbí.
Ó yà mí lẹ́nu náà, má parọ́.
Ó sì máa ń gbà yín ni.
Awótúndé, wọ́n ní ìṣòro ọmọ bíbí ni. Mo dẹ̀ mọ̀ pé tí n bá ti mú wọn débí, gbogbo ìṣòro wọn báyìí àdìgbò tẹ́lẹ̀ ni.
Ẹ bímọ?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti bí ó kú ni àbẹ́ ẹ̀ bí rárá?
Àìbí rárá.
Àìbí rárá sà.
Ẹ na ọwọ́ àlàáfíà yín sókè. Ọwọ́ àlàáfíà yín kọ́ ni, ọwọ́ àlàáfíà yín lè. Ó kọ́ ọmọ wọn yín.
Ọkọ̀ wọn yín.
Àmọ́ nǹkan kékeré kan ní máa ṣe. Ǹjẹ́ mọ mọ́sà tó ń jẹ?
Mọ́sà tó máa ń jẹ.
Tó máa ń jẹ. Ẹ mọ èkuru.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ mọ àkàrà elépo. Ìyẹn ní kẹ́ ẹ lọ rà. Tó bá di ọjọ́ Wednesday, ẹ fi ṣe sàárà fún àwọn wẹ́wẹ́. Tó bá di ọjọ́ Friday náà, ẹ tún rà kẹ́ ẹ tó fi ṣe sàárà fún àwọn wẹ́wẹ́. Tó bá tán, kò jù bẹ́ẹ̀ lọ.
Ká lọ ra àkàrà, èkuru àti Mọ́sà kíkan fún èèyàn kan jẹ.
Mọ́sà. Àwọn ọmọ kéékèèké.
Mo ní àìrọ́mọ bí ni mo sọ.
Èmi náà ní ẹ lọ ra èkuru àbí mọ́sà kẹ́ ẹ fi ṣe sàárà, ó tán.
Ṣé ó ti tán?
Kẹ́ra lọ́pọ̀lọpọ̀.
Kò dẹ̀ sí nǹkan míì tá tún máa ṣe àbí bóyá bí kakóró fún yín kẹ́ ra àwọn ẹran ra.
Oh my dear, ó ti yé mi. My dear, ah, yóò ń dúró fún mi. Ó ti yé mi kí àwọn ọmọ.
Ẹ ṣé sà.
Ẹ ṣé o.
Mo ti gbọ́.
Ẹ ṣé o.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ti gbọ́.
Bẹ́ẹ̀ni sà. Ẹ ṣé sà.
Ó dà.
Ọmọ
Àmì àṣẹ.
Understand.
Mi ò fẹ́ ṣàṣe dànù rárá.
Understand. O ní èrò tó lẹ́wù tí o fi sọ ẹ̀.
Ní gbogbo àti mo ṣe ẹbí máa bímọ.
Mo kì í ṣe nǹkan tí ó máa bára jẹ́ tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ náà. Ó tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni pé Ọlọ́run tó wà lórí ìtẹ́ tí ò tí ì kúrò ńbẹ̀, ó mọ nǹkan tó ń ṣe. Wọ́n ní ọmọ tó bá máa bá ní kalẹ̀ kò kì í fàárọ̀ kú. Lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ káwọn ọmọ wa ká jèrè wọn.
Àmín o.
Ọlọ́run tó dẹ̀ wà lókè tó yìí ń jẹ́ kí gbogbo ẹ̀ máa ṣiṣẹ́ dáadáa, àmì tó jẹ́ kí kinní abẹ́ yìí wà active.
Ó yìí ń ṣiṣẹ́
Tí ò bá kúrò ńbẹ̀, Ọlọ́run á lò ó láti jẹ́ kí oyún mi dúró.
Àmín, àmín. Ṣé rí nǹkan tó ti ń kọ́ mi lóminú ni títí màámi tí wọ́n jẹ́ kí n fẹ̀dọ̀ lórí òróòrò yìí. Lọ wáyàwó tó bá jẹ́ pé léyìí ò ṣe lọ fẹ́yàwó mi.
Area tí mò ń bọ̀ gangan ni lọ fẹ́yàwó mi yẹn gangan, òun ló ní fàyè lẹ̀ fún wọn o. Tó gèrè bó ṣe wà yìí, bó ṣe strong tó yìí, tó bá lanu báyìí, aláǹgbá máa wọ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí bí ìwọ àtìyàwó ẹ̀ bẹ́ẹ̀ ṣe lè jọ tight báyìí tán. Tó bá ti fi àyè díẹ̀ lẹ̀, aláǹgbá nìkan kan ló máa ráyè wọ̀bẹ̀ o. Àbọ̀gbọ́, áyán lè wọbẹ̀. Táyán bá dẹ̀ wọnú etí ńkọ́, ṣé kò ń ba nǹkan jẹ́? Ìtorí ẹ̀ ló fi jẹ́ wípé o ò gbọ́dọ̀ fàyè lẹ̀ fún nǹkan kan láti jẹ́ kó ṣẹlẹ̀ nínú marriage ẹ̀. Because mi ò máa mọ nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí àwọn ẹbí wa. Tí problem bá ti wà láàárín tọkọ-tìyàwó báyìí, ojoojúmọ́ báyìí wọ́n á ti believe pé obìnrin ló ní problem, obìnrin ló ní ṣòro táwọn bá ti tètè rọ́mọ bí.
Ẹ̀yin ìwọ náà ti mọ̀ mí dáadáa Mo mọ̀ pé mo nífẹ̀ẹ́ ìyàwó mi, gbogbo yẹn ò lè ṣẹlẹ̀.
Love ìyàwó ẹ. Ẹ better má lè sìn sí nǹkan táwọn èèyàn ń sọ, fi ti màmá lẹ̀, bó pẹ́ bóyá Ọlọ́run á ṣe èyí tó dáa.
Àtọ̀ àmì wo jẹ́ kí n máa tètè sáré lọ.
Ah ah, good, ohun tí mo sọ. Lọ síbo ni ẹ?
Nílọ́lé nìyẹn kí n lọ bá ìyàwó mi.
Jọ má bínú, ṣé mò ń ṣe wedding ní abẹ́ engagement wà tí mo fi múra báyìí?
Owó tí ń jáde lọ tẹ́lẹ̀.
Nítorí tiẹ̀ ni mo ṣe múra. Ibi tí mi ń lọ àjọ ń lọ bẹ̀ ni. Kò síbi tí mi ń lọ, mo fẹ́ gbé jáde ni.
Ẹ kò sí wàhálà.
Mo mọ̀ pé ìrìn tó rìn iná ìrìn fake ni.
Báwo ló ṣe mọ̀?
Ọgbọ́n àgbà tó fi jù mí lọ ló ń lò fún mi. Mo máa gbé ẹ jáde tó ti yẹ ẹ sìn.
Ẹ̀gbọ́n ẹ kò sí wàhálà, kò sí wàhálà.
Tó o bá jẹ́ pé nǹkan tó ń ro lọ́wọ́ ni bá ní kó lọ test ẹ̀ wò ń bì kan. Ẹ kó lọ yìí wò.
Mo fẹ́ dá wàhálà lẹ́ni ọ́.
Ayé má bọ̀ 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 lọ wọlé bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́n. Ìyẹn ni wípé adúrú nǹkan tó tó báyìí ń ṣẹlẹ̀ lóòdè jẹ́ kí n gbọ́. Ṣé bí wọ́n ní ọwọ́ tó bá ń dùn yànyàn kan fi sábẹ́ aṣọ ni?
Àǹtí mi, ẹ jọ̀ọ́, mi ni mo fẹ́ máa rojọ́ mi fún. Ṣé mo fẹ́ máa polongo ara mi fara àtà nìkan lè máa bú mi pé tí bá ti lóyún, tí bá ti rọ́là pé mo lóyún àbí mo bímọ, oyún máa ń wálẹ̀ lára mi? Àǹtí mi, èèyàn mi ni mo fẹ́ sọ fún wa fi mí ṣe yẹ̀yẹ́.
So èmi mà ti di aráàta lójú ẹ̀ mà nìyẹn o. Ẹ̀jẹ̀ ni mo jẹ́, àǹtí ẹni mi, mi ì ṣe aráàta. Nígbà tó o bá sọ fún mi, ta ló tún fẹ́ sọ fún? Nǹkan tó bá ṣẹlẹ̀ sí ẹ, ó ṣẹlẹ̀ sí mi nìyẹn. Ohun tó bá ti kùn ẹ, ó kùn mí. Ah, Oyin, àánú ẹ ò ṣe mí. Ṣé wọn ò mọ̀ wípé tí àwọn aráalé ọkọ ẹ tí wọ́n bá dé tó bẹ̀rẹ̀ sí ní ti ọkọ ẹ, ẹ ò mọ̀ wípé there's a limit to men endurance? Torí pé ó ṣe láìkí ẹ nínú ẹ ṣe fi dùn àbí? Ó yá tètè yára ẹ ní brain. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ti gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ká tó wí ká tó àbáwọn ọkùnrin kọ́. Ah, Oyin, àánú ẹ ò ṣe.
Àǹtí mi, èyí ni mo fẹ́ bẹ̀. Nǹkan tó bá lè ṣe sọ́rọ̀ mi, òun kì í ṣe. Ẹ má wò mí ní àǹtí mi, mi ò lẹ́nì kankan àfihàn yín. Ẹ jọ̀ọ́ àǹtí mi, ẹ jọ̀ọ́.
Ah, Ọlọ́run ní sọ̀rọ̀ ẹ ní ejò tó kọjá lórí àpáta tí kò nípa.
Àmín, àmín, àmín.
Àní dúró wò ni wọ́n ní àyà bẹ́ẹ̀lẹ̀ ò bẹ́ẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Àní wò ó, àní wò ó rárá rárá rárá. Àmọ́ ṣá, ṣé ò ní sọ wípé àǹtí ẹ̀ ń tojú bọlé?
Àǹtí mi, báwo ni mo ṣe máa sọ orúkọ báyẹn? Ṣebí kó lè bàdà fún mi náà lẹ́yìn bá ká. Àǹtí mi, ṣé mo gẹ́ débi sí ọ̀rẹ́ mi yẹn?
Mo mọ̀ fún mi.
Ọmọ ẹlẹ́kẹta tí débi sí ń tọ́ lọ nìyí. Mi ò bímọ kọ̀ọ̀kan débi tí màá tọ́ ọmọ èèyàn kan àbí méjì.
Ó dẹ̀ máa bí títí ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run ò ní fi ẹ́ sílẹ̀.
Àmín, àmín Ọlọ́run, àmín.
Ìgbà wo lọ́kọ ẹ máa dé?
Ó máa dé next week.
Ìyẹn náà dáa. Ìyẹn náà tiẹ̀ sì dá, next week yìí sì jìnnà. Gbogbo ohun tá a bá fẹ́ ṣe báyìí ó ti yá nìyẹn, a lè dúró wò mọ́. Níbi tọ́rọ̀ dé báyìí, a ti bẹ̀rẹ̀ nìyẹn, a ti bẹ̀rẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Lálákàn mi ṣe kó. Àmì àṣẹ.
Mi ò tètè gbọ́ ọ̀rọ̀ yìí. Kéèyàn máa ní oyún, kó máa bímọ lójú àlá, ṣùgbọ́n lójú ayé kóyún máa bàjẹ́, kóríṣiríṣi nǹkan burúkú burúkú kó máa ṣẹlẹ̀. Nígbà tí mo wá gbọ́ sí i, mo wá sọ pé àá, kò síbi méjì tí mo máa mú lọ, pé ibi ni mo máa mú wá.
Arábìnrin, kí ni orúkọ yín?
Sá. Ah, Oyin dà ní sà.
Oyin dà. Ó tó gbà wo tí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀?
Láti bí ọdún mélòó kan ní sà.
Oyin dàmọ́lá o, Oyin dàmọ́lá o. Wọ́n ní asọ́sọ́ ọkú ní sa fún ọ lóde ìgbórín, arẹ̀rẹ̀ kò sùn ní sa fún ọ lóde ìfìọ̀. Wọ́n pè ká sọ́sọ́ ọkú awo òde ìgbórín, wọ́n pa sọ́sọ́ ọkú awo òde ìgbórín jẹ, wọ́n pè ká rẹ̀rẹ̀ kò sùn awo òde ìfìọ̀, wọ́n pa rẹ̀rẹ̀ kò sùn awo òde ìfìọ̀ jẹ. Wọ́n wá ń pò ìka métìbọ̀ máa jẹ́, mo lẹ́ẹ̀ nípa métìbọ̀ máa jẹ́ jẹ. Àgbà ẹlẹ́yẹ kì í dórí afẹ́ lóru balẹ̀ o, àgbà ẹlẹ́yẹ. Ó ti yé mi. Ó ti yé mi. Arábìnrin. Ọkọ ẹ ní ọ̀rẹ́ kan tó súnmọ́ pẹ́típẹ́tí.
Ah, best friend ẹ̀ náà ni Wálé.
Ọ̀rẹ́ ọkọ ẹ àti ọkọ ẹ àti wọ ẹ jọ wá síbí.
Bàbá, kí ni tí Wálé pẹ̀lú àìbímọ mi?
Pé gbogbo ẹnu ẹ sọ, ẹ wò, ẹ má dáhùn o. Ṣèbí ọkọ ẹ Àti ọ̀rẹ́ ọkọ ẹ̀ àtòun àtẹ̀mí, ẹ wò bó jẹ́ wíwọ́ bó jẹ́ wọ́n kàṣà ti débi ni àbí?
Arábìnrin, ọ̀rẹ́ ọkọ ẹ̀, ọkọ ẹ̀ àtòun, ẹ̀yẹ̀ má wà.
Kí kò nídìí kí n tẹ̀lé.
Ẹ má tẹ̀lé wọn wá.
Mo gbẹ̀rẹ̀ yín jẹ́, mo mọ̀ wípé ojú mi báyìí ó dọwọ́ yín, mo mọ̀ pé ẹ̀dẹ̀ ní fi gún rìn.
Ìyanu àṣẹlẹ̀.
So ṣé nǹkan tí bàbá yẹn sọ jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ o.
But kí ló kan ọ̀rẹ́ mi Wálé nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Bébì, tí bá sọ fún ẹ pé mo mọ anything nípa ẹ̀, mi ì mọ̀, kò yé mi náà. Mo kàn ṣáà mọ̀ pé wọ́n ní káàntì Àbíkẹ́ má tẹ̀lé wa wá.
Ọ̀rọ̀ tó sọ sí ó ń kan mí lóminú bákan bákan. Ṣé kò ṣe pé àǹtí Àbíkẹ́ lọ́wọ́ lórí àìrọ́mọ bí ẹ̀ ṣá?
Bébì, báwo ló ṣe máa sọ̀rọ̀ báyẹn? Ṣé táǹtì Àbíkẹ́ bá mọ̀ pa ẹ̀, wọ́n máa máa mú wa kiri ni? Irọ́ mi ìfẹ́ ọbẹ̀, mi ìfẹ́ ọbẹ̀.
Máa dìdí yàn kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀.
Kò sí nǹkan kan kò ń ṣe.
But then tó bá jẹ́ pé àti bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀ ni, ìyẹn ò ń ṣe nǹkan tó nira rárá. Ọwọ́ kan tí bá sọ fún ló máa accept láti tẹ̀lé mi.
Ó lè ṣó pé máa gbà.
Ah, ó máa
Inú mi á dùn, inú mi á dùn. Ọlọ́run ṣàánú. So báwo ni jọ́nà ẹ̀?
Òun jọ́ ni wà bí ilé fújà rí adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Really?
Yeah, kí ló wà nílẹ̀?
Mo ló ń jẹ, jẹ́ n bá ìdí ṣùgbọ́n.
All right then.
Okay, darling. Yeah.
Asábótó lọmọ ẹlẹ́rú jẹ́ abọ̀túnlá lọmọ òkè àpá tó wà sí ìbíní ifájẹ́ rẹ̀ lórí tún mi ṣe ọ̀pá kan ṣoṣo ní wojú ìlú ìgbòrin ní dá ìgbèyàn ní gbé ìgbèyàn ní jó alákànró àkànkèké atẹ́ní Ọ̀rúnmìlà ifá lódolú kege mo lódolú kege o ifá lódolú kìjì mo lódolú kìjì. Ẹ kú kalẹ̀. Wálé àbí? Ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ni sá.
Àti lọ́mọláyé ẹ̀, ọwọ́ ẹ̀ ló wà.
Ọwọ́ mi lọmọ ìyàwó ọ̀rẹ́ mi wà. Àbí kí lẹ́yìn tí a sọ?
Ìwọ ló ṣiṣẹ́ tó pọ̀ jù ń bẹ̀ tó bá nífẹ̀ẹ́ ọ̀rẹ́ ẹ̀ dénúdénú tó sì fẹ́ fi lọ́mọ láyé.
Ṣé ti rí nǹkan tí mo sọ fún yín? Mo lé mi òun fi bẹ́ẹ̀ ní interest nínú gbogbo nǹkan báyẹn sí. Abẹ́gbọ́n tó ń sọ. Àti lọ́mọ láyé ọ̀rẹ́ mi, ìyàwó ọ̀rẹ́ mi, ọwọ́ tèmi ló wà. Báwo ló ṣe wà lọ́wọ́ mi? Mo jọ́ lọ́hùn ni àbí kí lẹ̀ ń sọ?
Torí táwọn ìyá mi ò sòrò gàlá pàǹpátá bìyẹ́ bògàbògà tí wọ́n ń sọ yìí ni pé ọ̀rẹ́ yìí tó lè lọ́mọ láyé. Àfi tó o bá bá oyin dá ìyàwó ẹ̀ ẹ̀jọ̀ ní ọ̀rọ̀ sọ.
Lẹ́sàn. Ṣé tó máa ṣe náà nìyẹn?
Kí ló fẹ́ kí n sọ?
Ṣé áá ló máa ṣe? Àbí kò wo ẹnu bàbá yìí? Àbí kò fún ọ nífọ̀ọ́rùn?
Àgbàlagbà.
Àgbàlagbà báwo? Àgbàlagbà tó bá sọ nǹkan tí òògùn yànnàyàn á gba létí. Mo ṣeré náà, báwo ni wọ́n ṣe máa jókòó sí tó máa sọ fẹ́mi pé kí n máa báyàwó ọ̀rẹ́ mi lájọṣepọ̀? Kò lè work now. Kò bọ́rọ̀ jẹ́mi lẹ bá sọ ẹ̀ ṣe ẹ ti jọ plan eléyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
Kí bí ó ṣe ń gbọ́ lèmi náà ń gbọ́, ṣé mo mọ̀ ni?
Àgbàtẹ́ bá mọ̀ ó lè jókòó síbẹ̀ yẹn ó ṣe.
Àjọ mi kọ ìwákúwà là ń wá nǹkan bẹ̀ náà. Ní sùúrù kò jẹ́ bá bàbá sọ̀rọ̀ ní bàbá.
Àìwá wo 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 wo.
Ẹ tí gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ṣẹ́rí mi àti ọ̀rẹ́ mi wà o, ọ̀rẹ́ tímọ́tímọ́. Ọ̀rẹ́ mi ni.
Bẹ́ẹ̀ ṣe ń wò mí, èmi yìí parọ́ fún yàn o. Ẹni tó mú ọ wá bí kì í ṣèwọlé àkọ́kọ́, kì í ṣèwọlé kejì, kò gbé nǹkan kan débí. Kó mọ̀ padà yan àwọn àyà mi òṣòro gà.
Ẹ̀sà ẹ̀sà ẹ̀sà, ẹ̀yin ni kọ́kọ́ làwọn tó wà o. Èmi tí mo jókòó síbí iná mo gbàgbọ́ nínú ìṣẹ̀dé. Ṣé tí eyín àwọn awo tẹ̀mí mọ̀ wọn ò ní ẹ bá sọ bẹ́ẹ̀ fún mi. Ẹni tẹ́ ìwò tẹ́ ẹjọ́ pera wa lọ́rẹ̀ yìí bí ẹ̀gbọ́n ló jẹ́ sí mi. Kí wá kíyàwó ẹ̀ mọ́lẹ̀ kí n máa bá alájọṣepọ̀ àbí kí lè tà láti sọ fún mi? No, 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 èmi ò lè ṣe o. Mi ò lè ṣe ohun tó jọ mọ́ bẹ́ẹ̀ mi ìdẹ̀ ní ṣe ni. Hello, ẹ̀gbọ́n rẹ̀, èmi ń lọ sísàlẹ̀ sí wa bá mi dì mọ́tò. Àbọ̀gbọ́, I can't do this.
Tí ẹ dúró ká sẹ́tù jẹ́ bàbá sọ̀rọ̀ wọ́n lè ṣe bóyá nǹkan mi wà tó máa lè ṣe farabalẹ̀ náà.
Kí n dúró kásẹ̀tù bóyá yàrá wà tó lè mú ìyàwó ẹ̀ wọ̀ kí n kẹ́sẹ̀ ìyàwó ẹ̀ sókè. Ọlọ́run ò ní jẹ́ fúnra ẹ ló máa dá yàwó ẹ̀ dùbúlẹ̀. Wàá ṣe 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 tọ́lọ̀ máa fi ṣèyanu mi.
Ní sùúrù jẹ́ ká wá bá ṣe máa yanjú ọ̀rọ̀.
Ẹ bá mi dìmọ́, ẹ bá mi dìmọ́ tó kí ìyàwó ẹ̀ mọ́lẹ̀ kí n kásẹ̀ sókè.
Ẹ wo bàbá sẹ́yìn náà gbọ́ ṣe rí sìn kó sẹ́ni tó máa fi rú ẹ̀ lọ tí inú ẹ̀ máa dùn.
Arákùnrin, ṣé kí n sọ tí ìjó òótọ́ fún ọ? Mo ti wà lẹ́nu iṣẹ́ yìí, ilẹ̀ ta sí i. Kí n má parọ́ fún yín, gẹ́gẹ́ bí Fáṣe sọ fún mi, kò sí àbùjá kankan lọ́rùn ọ̀pẹ. Bẹ́ẹ̀ bá fẹ́ lọ́mọ láyé, ọkùnrin tó dìde O gbọ́dọ̀ bá arábìnrin ní àjọṣepọ̀.
Ẹ̀yìn á lè díẹ̀ o.
Ṣùgbọ́n nǹkan tó sọ fúnra ẹ̀, àbẹ́lẹ̀ tí ò rí nǹkan kan tó máa jẹ tẹ́ ẹ lọ bá yẹn ń sìn, ọ̀rọ̀ ẹ ló fẹ́ máa tẹ̀lé. Kí n kíyàwó ẹ mọ́lẹ̀, kí n máa báyàwó ẹ lájọṣepọ̀ all because of pé ẹ̀rọ ọmọ bí ó wá lé mi ní abẹ́ tèmi ló ń ṣọmọ, wọ́n di ọmọ sábẹ́ mi, àbí kí ló ń sọ?
Wọ́n ti wọ́. Aṣáájọ wà ń bẹ̀, ṣé mi mọ anything ni?
Ìgbà tájọ wà bẹ́ẹ̀, ṣé mi mọ bẹ̀ ní? Ṣé bẹ́ẹ̀ lẹ mú mi lọ síbẹ̀? Ṣé bẹ́ẹ̀ lẹ mú mi lọ bẹ̀?
Ṣé mi ni mo lọ plan ẹ̀ ni? Aṣáájọ lọ síbẹ̀ ni.
Ó ti ń jọ bí nǹkan mi báyìí ń sìn fún ẹ láti wá sílé mi láti máa bẹ̀bẹ̀. Ṣé kí n máa báyàwó ẹ̀ ṣe missionary ni, àbí kí n bá ṣe doggy, àbí kí ló ń try láti sọ fún mi ìyàwó ẹ̀?
Nǹkan tí mo sọ fún ẹ kọ́ nìyẹn, wálé ní fẹ́ kó listen. Kí ló ń pè lọ́rẹ̀ẹ́?
Kí ló sọ?
Nǹkan tó ń pè lọ́rẹ̀ẹ́ nìyí. Ká wá ọ̀nà tá a fi máa rí ọ̀nà àbáyọ tí ẹnìkíní bá níṣòro. That is all I'm asking you to do.
Ṣé o mọ̀ pé àgbàyà àti apààyàn ni ẹ ṣá?
Lọ́nà wo?
So ohun tó ń try láti sọ fún mi sí pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ṣe pé mo ti rí bí ẹni pé ìwà àti ìyàwó ẹ̀ ń plan ẹ fẹ́ lò mí àbí?
Ní nǹkan tó fojú ara ẹ rí.
Pé kí ni?
Pé bàbá yẹn sọ ló ó ṣọ́ọ̀kì mi náà, ṣé mo mọ̀ ní?
Ṣé bàbá mi ni? Ṣé family mi ni? Ṣé mo mọ bẹ̀ tẹ́lẹ̀? Báwo ni mo ṣe débẹ̀? Kì í ṣe ẹ̀yin lẹ júwe bẹ̀ fún mi.
Ọmọ èmi náà lọ síbẹ̀ ni.
Àwọn kò sí wàhálà, àmúṣà bẹ́ẹ̀ ni. Ah, no, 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 kò lè work o, kò lè work o. Mo ti sọ̀rọ̀ mi dẹ̀ ti sọ, kò dẹ̀ dìímú bẹ̀, mi ò lè pé.
Ó ní láti sọ orúkọ bẹ́ẹ̀, ó mọ̀ mí lé ní, ó ti mọ̀ mí ti pẹ́ náà, yẹ́ ẹ̀ṣẹ̀ mọ̀ mí ni. Why are you my friend?
Ọ̀rẹ́ ní mi tèmi ló jẹ́ báyìí o.
Kí ni mo lè?
Kò sí.
Ó ń ṣílẹ̀kùn fún mi kí n jáde síta.
No, no, ìwọ ló sọ pé o ti fẹ́ máa lọ.
Ó ń lé mi bọ́ta nílé yìí náà, ọmọ ojú ni mí náà.
No, no. Ah, ó dá ọmọ ọrùn lèmi o, èmi ò ní mo fẹ́ lé ẹ jáde, ìwọ ló sọ fún mi pé o ti fẹ́ máa lọ. So I don't know.
Wá tiẹ̀ fún mi láǹfààní láti ṣílẹ̀kùn fún mi láti fúnra mi kí n jáde.
Báwo ni mo ṣe máa stress ẹnu lé mi láti máa ṣe ṣílẹ̀kùn? Èmi ni mo ṣílẹ̀kùn fún ẹ wọlé.
Ọ̀rẹ́ máa jáde.
Okay, no problem.
Kò dá o, you are my friend.
Kò sún. Ó ti yé mi.
Wálé ro dáadáa, ọ̀rẹ́ nìyẹn o.
Mo ń bọ̀ wá sí ẹ̀ ń sìn, mo fẹ́ mú nǹkan. Apààyàn burúkú, apààyàn. Ó dẹ̀ máa wà ń bẹ̀ náà, máa dẹ̀ ka ẹsẹ̀ ìyàwó ẹ̀ sókè. Kí ni mo fẹ́ máa bá ṣe? Ọlọ́run má jẹ́ orí mi.
Yeah, baby.
Yeah, my darling. Kí ló ṣẹlẹ̀?
Baby, o ò ní believe pé lẹ́yìn mo faint.
Kí ló ṣẹlẹ̀? How come? Kò sẹ́ni tó sọ fún mi náà. Kí ló ṣẹlẹ̀?
Mo ti rí bí mo sọ fún dókítà pé kó má pè o. Torí wọn kò tó bá pè é sí báyìí ló máa gbọ́ tó ní lè ṣiṣẹ́ ní ọ́fíìsì.
Kí ló expect? Bó ṣe máa faint? Ẹ kí ló ní ṣẹlẹ̀? Kí ni dókítà wa ní ṣẹlẹ̀?
Ìgbà tí dókítà máa run test, wọ́n wá sọ fún mi pé mo lóyún.
Olóyún báyìí.
Yes, baby.
Are you kidding me right now?
No, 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 no. I'm pregnant.
Ọlọ́run ṣé wá. Ṣùgbọ́n ilé ètò mi ní agbára Ọlọ́run, àsọkalẹ̀ àǹfààní ilé máa jẹ́.
Yes. Amen.
Eléyìí ò ní ṣe bíi tàwọn tó kù o.
I reject it in Jesus.
Eléyìí, I reject it too in Jesus' name.
Name.
Eléyìí ó ń bọ̀ wá dúró ní mo lè jẹ́rìí ara mi pé bó ṣe wà yẹn.
Amen, Jesus.
Ọkùnrin láti láti nìyẹn.
Lie, lie. A boy and a girl, twins.
Ẹ kò sí yàtọ̀.
Yes.
Ẹ ó ní láíláí ọkùnrin tó wá jẹ́ ọkùnrin àtobìnrin ọmọlọmọ jẹ́, kò bá jọkùnrin kò bá jọbìnrin, wò ó kọ́lọ́run bá mi ṣe kó lè jẹ́ èyí tó máa dúró lágbára Ọlọ́run.
Ọlọ́run ṣàtìfún. Àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Wow, wow. Ẹ jẹ́ ká kọ́ sọ́ra ká lọ tọ̀pẹ̀ lókè.
Really?
Yes, ká lọ tọ̀pẹ̀, ká lọ da holy water sí.
Yes. Yes.
Ọ̀rẹ́ kúkọ́ nílé yìí. Take it easy. Ṣé sọ fún mi báyìí tó ṣe ń láyà lọ́jọ́? It's okay, it's okay, it's okay. Take it easy. Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Àwọn mo fẹ́ kó mọ̀ pé trial moment wà nílé yọ. Trial moment wà ní. Ọlọ́run fẹ́ fi dán gbàgbọ́ wa wò ni. Èmi tó ń ṣẹlẹ̀ sí iná, má ò bí ẹ̀mí náà ò ní half lórí bó ṣe ń ṣẹlẹ̀ yìí o. Àwọn ẹbí mi náà wọ́n ń fìmọ́ tì mí. Mi kò fẹ́ máa wálé kí máa bá ní ẹ̀jẹ̀ mi. Èyí tó ṣe pàtàkì ni pé mo nífẹ̀ẹ́.
And I'm ready to go with this with you. Okay? I'm ready to go with you with this. Okay? So take care. Okay? We'll go through it together. Ní agbára Ọlọ́run, ó dá mi lójú pé ó dá mi lójú pé dídùn lọ́sàn máa so. Wọ́n ní tí wọ́n bá débi ṣùṣù, ṣùgbọ́n náà lásìkò Ọlọ́run bá tó, èyí tó máa bára kalẹ̀ ó máa dúró. Ṣé fún un sọ yẹ? Take it easy, ṣùgbọ́n. I'm with you in this. Okay? I'm with you in this.
Bí mo rí àwọn yẹn ló mọ iyì ọmọ, ẹni ebi ń pa o, ìyẹn ló mọ ìyá ayọ̀, olówó òrọ́ ọmọ rà. Wèrè bí tiẹ̀ kò má rẹ́ni tán, àṣeyí òun Elédùwà o, àmọ́ síbẹ̀síbẹ̀ ire, síbẹ̀síbẹ̀ ire.
Báwo ni? Ọ̀rẹ́ báwo? Kí ni ìtumọ̀ eléyìí?
Dáwọ́lé, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ má bà ayé mi jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Oyún tí mo tún ní tuntun wálẹ̀. Dáwálé, ẹ jọ̀ọ́, ẹ má wò mí rán, ẹ ṣàánú ayé mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Àmọ́ wá padà sọ́dọ̀ bàbá pé kí láti ẹ̀ lè ṣe sí i. Bọ̀rọ̀ tí bàbá ń sọ ni pé tá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà igba, ibi pẹlẹbẹ yẹn náà ló máa fi wálẹ̀. Ẹ jọ̀ọ́, bọ̀dá Wálé, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wọ́n ní àfi tá a bá ṣe nǹkan táwọn ní ká ṣe.
Oyún yẹn tún ti wálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wálé, ó wálẹ̀ o. Sórí, mo fẹ́ kó mọ̀ kankan pé kò sí bí ọkùnrin ṣe lè sọ pé inú òun máa dùn pọ̀ rẹ̀ òun fẹ́ báyàwó òun lájọṣepọ̀. Ní choice mi, ní choice ni mo ṣe wò ó pé well, jẹ́ kí n wá bẹ́ẹ̀ kí n bẹ̀ pé kò jọ kó má jẹ́ kí n dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa jọ any way tó bá lè help me.
It's okay, it's okay. Jọ, mo ti gbọ́n tó sọ, máa ronú sí ni náà, please. Hello, bá mi jókòó jọ, jókòó. Dìde, please. Jókòó, jókòó. No, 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 mo èmi àti àsọ later. Jókòó. Ah. Okay, okay, okay. Jẹ́ ká ríra. Jẹ́ ká ríra. Torí nǹkan tí mò ń sọ tiẹ̀ ló yẹ, tèmi ò yé wọ̀. Jẹ́ ká ríra.
Ẹ kú jòkó. Àkò èdè náà kó sì dá yín lójú pé ń bọ̀. Kò burú. Lágbára Ọlọ́run, Ọlọ́run jẹ́ kó lè wá. N tó bá fi wá, ọ̀rọ̀ yín sì dayọ̀. Àbí òye? Kò sí wàhálà. Bó bá wá, ó tó dàbí kó gbà. Ẹ pẹ̀lẹ́ o. Ọ sọ máa lè. Àti ń sọ̀rọ̀ ẹ̀ náà lọ wọlé o.
Ẹ ṣé bàbá. Ó ń jẹ́ nǹkan tó ń bà mí nínú jẹ́. Bí mo ṣe débì náà, inú mi ń bàjẹ́ pẹ̀lú nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ gbé. Torí mi ò mọ etí tó máa ń bá èèyàn gbọ́. Pé kí n máa kíyàwó ọ̀rẹ́ mi mọ́lẹ̀, má dẹ̀ máa bá lájọṣepọ̀. Àmọ́ torí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, èmi náà gbàdúrà kí irú ẹ̀ náà ṣẹlẹ̀ sí mi. Tó bá jẹ́ pé mi ni mò ń fà tóyún ò fi lè dúró nínú ìyàwó ọ̀rẹ́ mi, tẹ́ kí n fi tìjú kárùn kí n kúkú kí n kúkú ṣe pẹ̀lú condition kan ni o. A máa múlẹ̀ ń bí o. Èmi gbàgbọ́ díẹ̀ nínú ìṣẹ̀ṣe o. A máa múlẹ̀ o, torí etí mi ò gbọ́dọ̀ gbọ́ o. Ó máa ń tìyàn lójú ni o. A máa múlẹ̀ o.
Sọrí fún gbólóhùn tó jáde lẹ́nu ẹ, mo mọ̀ pé onílàákàyè ni, ọmọ ọ̀dọ̀ àgbà sì ni ọ́. Ṣé rírun tó ṣẹlẹ̀ yìí, ìyẹn gbọ́dọ̀ múlẹ̀. Èmi gan-an ni mo ti kọ́kọ́ ń rò pé mò ń sọ fún gbogbo wa pé à á múlẹ̀ ká tó ṣe ohun tá a fẹ́ ṣe yìí o. Ń bọ̀.
Ṣé ti prepare lẹ̀?
Àwọn yẹn ló
Ah, ah.
ẹni ebi ń pa o, ìyẹn ló
Mú kan.
Lẹ́lẹ́dùwà o, àmọ́ síbẹ̀síbẹ̀ ire, síbẹ̀síbẹ̀ ire ni.
Mú. Ìwọ náà mú kan.
Ṣọ́ mi o,
Mú kan.
ọba tó láyé ṣọ́.
Ẹ máa wí tẹ̀lé mi lẹ́yìn. Ẹ ní àgúnjẹ ìlú, ààyò òrìṣà. Gbogbo tí odó bá ti dé kò gbọdọ̀ ríta mọ́. Ohun tó ṣẹlẹ̀ láàárín àwa mẹ́rẹ̀ẹ̀rin bí. Ẹ sọ bẹ́ẹ̀.
Tó ṣẹlẹ̀ láàárín àwa mẹ́rẹ̀ẹ̀rin
Etí karùn-ún ò gbọdọ̀ gbọ́.
etí karùn-ún gbọ́dọ̀ gbọ́.
Èmi náà gbọdọ̀ nípa bẹ́ẹ̀. Torí ìdéwájú dẹjọ́ dẹ́yìn ìdásọ̀.
Ojú ni màálù ń rán, ọbẹ̀ ò dá lọ́rùn o, bàbá má ṣe mí lóore.
Tí mo sọ pé inú mi dùn sí nǹkan tó ṣẹlẹ̀ láàárín wa yìí, irọ́ ni mo pa. Tó ń bí mi inú gan, seriously, mi tiẹ̀ get ara mi rárá. Mo fẹ́ dìde gan, ojú ń tì mí gan. Ó ṣẹlẹ̀ sí mi rí, mo kàn dẹ̀ jókòó sójú kan nígbà tí mi mọ́ yìí lè dìde. N bá dìde gan, ojú wa máa tì mí ni. Ojú wa máa tì mí ni. Ìyàwó ọ̀rẹ́ mi, òun ni mò ń bá ṣe nǹkan pọ̀. Ah, ìwọ náà ò tiẹ̀ help situation rárá, o ò ronú nǹkan tó ń ṣẹlẹ̀, o ò ronú condition tá a fi jọ débí, o kàn ń fàdí mi mọ́ra ni. Náà ló ń pariwo, "Give it to me, give it to me, give it to me." Ada, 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 ada. O tí o tiẹ̀ ti gbàgbé pé ọ̀rẹ́ lèmi àtọkọ ẹ jẹ́, kò dáná. Ah, kò wájú sí mi, òun kẹ̀yìn sí mi. Ṣe give it to me, give it, I love that, I love that. Ọ̀rẹ́ ọkọ ẹ̀, kí ló ń ṣẹlẹ̀ gan? Ah, mi ò understand o, kò yé mi o. Ojú kan tì mí ni àti dìde gan di ìṣòro báyìí.
Ẹ wo, ẹ ní bínú náà ni, ẹ má bínú sí mi.
Bó ṣe ní kí n má bínú yẹn, inú bí mi sí ni.
Ẹ má bínú, mo tún máa dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣáà lè máa wo ọ̀rẹ́ yín báyẹn. Ẹ má bínú, mo dẹ̀ ṣèlérí fún yín pé ìmùlẹ̀ tí èmi àti bàbá gbogbo wa ṣe, kò sí nǹkan kan tó máa yẹ. Mi ì ní sọ fún anybody rárá bí mo ṣe wà yìí. Kò sẹ́ni tó máa gbọ́ rárá. Ẹ má bínú.
Wo wo wo, it's okay, it's okay, mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ. Wo, dìde kí n dìde.
Ẹni ebi ń pa o, ìyẹn ló mọ ìyá ayọ̀ olówó rọ́mọ́ra. Wèrè bí tiẹ̀ kò má rẹ́ni tán, àṣeyí òun lẹ́lẹ́dùwà o. Àmọ́ síbẹ̀síbẹ̀ ire, síbẹ̀síbẹ̀ ire ni.
Ah, kò dùn mọ́ mi nù, kò dùn mọ́ mi nù, kò dùn rárá.
Ṣọ́ mi o, ọba tó láyé ṣọ́, ṣọ́. Mo fẹ́ mímí lé ọ lọ́wọ́, àṣeyẹ o. Lálá kan mi ṣe kó. Jẹ́ ń ṣàṣeyẹ, má jẹ́ ń ṣàṣedànù ra. Ojú ni màálù ń rán, ọbẹ̀ ò dá lọ́rùn o. Bàbá má ṣe mí lóore àbùkù o. Oore tí yóò yọkàn mi mo fẹ́. Ìwákùwà ò lè kúkú mú ni. Ríríkúrí Èdùwà ṣọ́ mi o. Èdùwà ṣọ́ mi o. Dákun ṣọ́. Ṣọ́ ẹ̀mí mi. Ẹ̀bẹ̀ yẹ mo bẹ̀ ọ́, àṣeyẹ. Lálákan mi ṣe kó. Má jẹ́ ṣàṣedànù rárá.
Yes, who is that? Sani. Ah, Lukman. Wọlé.
Ẹ lẹ́wà.
Pẹ̀lẹ́ o, báwo ni?
Dáadáa ni.
Ṣé o sì máa bọ̀ jẹ́ ní?
Ẹ ẹ
Madam, ẹ dákun, mo fẹ́ rí yín ni.
Èmi ni mo rí mi.
Madam, ṣàdédé ni mò ń lọlé bí mo ṣe kúrò ní ibi iṣẹ́ ní àná. Bí mo ṣe wá ń lọ, bí mo ṣe ń lọ, èmi tẹ̀ ti gbà wípé àná ni Jímọ̀. Wọ́n sì máa ń ṣe àsàlátù ní Jímọ̀ ọ̀dọ̀ wa kó ló di pé wọ́n kírun Jímọ̀, èyí ní aago 2 ni wọ́n mọ̀ parí ẹ̀. Bí mo ṣe wá ń lọ, bí mo ṣe ń lọ, làáfàá wá pè mí pé, "Ah, Lukmanu, wàhálà ayé mi." Ah, àfáà pè mí. Àbọ̀dé ìkómọ tí a máa ń lọ ní àfáà pè mí tó gbé àjọ máa ń lo òde ìkómọ tá a máa fi gbogbo báyìí ká fi máa jẹun ní ìkómọ tá a bá lọ. Àfáà bá ní irọ́ o, wípé ọ̀gá mi ń kọ́ o, àwọn rí nǹkan kan táwọn fẹ́ sọ fún o. Ah, ọ̀gá mi. Ah, yẹn dáadáa ní màdámù. Tó bá yẹ ti màdámù, ó yà fún mi. Tó bá yẹ nǹkan tó dá sí màdámù, tó sì sọ tó sì rí bẹ́ẹ̀. Ah, ìwọ gan, àfáà, inú yóò dùn tí n bá fi padà wá bá yín. Tó bá ní kí n dákun, kí n dọ̀bálẹ̀ fún yín pé kí n bẹ̀ yín dáadáa pé màdámù ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Wọ́n ní kí n forí adé dọ̀bálẹ̀ fún yín, wọ́n ní kí n bẹ̀ yín dáadáa, wọ́n ní n bẹ̀ yín o, pé kí n yí kóòtù báyìí, kí n yí tó sì fún yín, pé kí n dákun, kí n sọ fún yín pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ dákun, pé kẹ́ ẹ mọ́ bá yàn jà. Wọ́n ní pé á gbóhùn yà, á sì gbóhùn ọmọ. Wípé ipò tẹ́ wà yìí o lásìkò yìí, bí ẹ bá gbá ilé ọ̀tún báyìí, gbá! Kẹ́ ẹ kọ́ tó sì pé wo gbá kó mọ́ lọ. Pé bí èèyàn bá já yín lówó báyìí, kẹ́ ẹ fún un pé wo mo yọ̀ǹda ẹ̀ fún ẹ kó mọ́ wọn lọ. Wọ́n ní kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ dákun, kẹ́ ẹ mọ́ bá yàn jà. Wọ́n ní kẹ́ ẹ sáà mọ́ bá yàn jà. Wọ́n tún ní kí n dọ̀bálẹ̀ fún yín dáadáa ní o. Wọ́n ní kí n bẹ̀ yín ní o pé ẹ dákun o, ẹ dákun, ẹ jọ̀ọ́ o, màdàm, wọ́n ní ìdọ̀bálẹ̀.
Lukmanu.
Madam.
Jọ̀ọ́ torí Ọlọ́run, báwo làfáà yìí ṣe mọ̀ mi?
Ṣe rí mi sáà ní ọ̀gá mi o, ọ̀gá mi, yẹn dáadáa lọ̀gá mi. N rò kó mọ̀ yín tẹ́lẹ̀, kò mọ̀ yín.
Ó dà, mo ti gbọ́. Ó ṣe, padà sí géètì tó wà.
Má kánjú,
Ó ṣe gan ni.
kánjú ọlá, má kánjú ọlá, má má kánjú owó. Ìgbà kan wá, ó ń bẹ lọ́wọ́ Olúwa. Yóò ṣe é fún ni o lásìkò tí ó yẹ ni. Ènìyàn, ènìyàn, má kánjú, má kánjú ọlá, má kánjú ọlá, má kánjú owó. Ìgbà kó wá, ó ń bẹ lọ́wọ́ àṣẹ̀dá. Yóò ṣe é fún ni o lásìkò tí ó yẹ ni. Bó bá tilẹ̀kùn díẹ̀ kájọ tó nílùú gbèlú lọ. Bọ́kọ̀ kan rẹ̀ jìnrìn, ẹgbẹẹgbẹ̀rún ẹ̀ á kúkú lọ. Ẹni dẹjú sílẹ̀ dáadáa ò á rí mú. Bá a dẹjú sílẹ̀ a ó rí ò abẹ́rẹ́. Ó, Adẹ́ẹ̀dá mọ ohun tó ń ṣe. Òkùnkùn tó ṣe, tó ṣe. Má kánjú. Jọ̀wọ́ mọ́ bẹ́ẹ̀, jọ̀wọ́ má kánjú ọlá, má kánjú ọlá, má kánjú owó. Má má kánjú ohun kankan rárá. Ìgbà kó wá, ó ń bẹ lọ́wọ́ àṣẹ̀dá. Yóò ṣe é fún ni o lásìkò tí ó yẹ ni. Ọ̀gẹ̀dẹ̀ kì í gbọ́dọ̀ kọ́yàgàn bó tilẹ̀ ń kórí o. Bó tilẹ̀ ń kó òrùn kó mú gangan gangan tó sọmọ dúdú dẹ́ wà o. Lẹ́yìn òkùnkùn bírímù bírímù bírímù, òó, ìmọ́lẹ̀ á tàn. Ó kàn ń ṣọmọ olókùn bẹ́ẹ̀ ni a ò ní sí pẹ̀lú òkú rẹ̀ o. A ò kúkú ní sí pẹ̀lú òkú rẹ̀ o. Ènìyàn má kánjú, má má kánjú. Má kánjú ọlá, má kánjú ọlá, má kánjú owó. Rọ́jú dúró, rọ́jú ìgbà kó wá, ó ń bẹ lọ́wọ́ àṣẹ̀dá.
Bàbá baby.
Sister.
Àná mi.
Mo pẹ́ wá bí báyìí.
Mo wà ń bí a kú oríire náà.
Àwa nìyẹn, a dúpẹ́ lọ́dọ̀ Àmín, Àmín, ẹ wo, mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ látọ̀dọ̀ ẹ̀ sìn ni.
Olúwa wò wọ́n, Olúwa dá wọn sí. Ayọ̀ abara bíntín.
Ah, baby yẹn fine. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
So ibo ló wà?
Ó wà ní ward 3. Ṣé rí ọmọ yẹn, ọmọ yẹn fine.
Ee, ìwọ ni wọ́n jọ.
Ìwọ lọmọ ẹ jọ.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àkóríire náà, àkóríire.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ṣeun.
Ẹ kí sáré yọjú sí i.
Ẹ yọjú sí i. All right. Èmi náà dúró dè yín, ṣẹ́gbọ́n. Ọlọ́run ṣeun.
Ojú mi rí
Ah. Yeah, ló wálé. Ah, ìyàwó mi ti bímọ.
Ìyá ẹ̀ ti bímọ. Wow! Congratulations, congratulations, congratulations.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọkùnrin àbóbìnrin? Hey, gbogbo fàájì nìyẹn o. Okay. Ah, ọ̀rẹ́ mi, at last, at last. Ah. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ok, èmi náà ń bọ̀ ní hospital yẹn sànsìn.
Ah, ò ń bọ̀ mi. Ok, máa bọ̀, máa dúró díẹ̀ ṣùgbọ́n. Ó ṣe pàdé mi. All right.
Ah!
Ojú mi rí rẹ̀ o, ọ̀rọ̀ mi já sí rẹ̀. Èmi kúrò lẹ́gbẹ̀ẹ́ àgàn. Mo dán lọ́mọ, mo dán lọ́mọ. Èmi ò wáyé lásán.
1 minute.
Nọ́ọ̀sì wa, ó ṣe gan.
Yes, sir. Yes, sir.
Mo appreciate gbogbo effort ẹ. O promise pé o máa wá lọ́jọ́ kan mọ́ náà.
Ah, màá wá, màá wá.
Mo máa expect ẹ o, torí mo ní package tí mo fẹ́ fún ẹ ni o.
Yes, sir. Ah, màá wá, sir.
O gbọ́dọ̀ má wà o.
Màá wá, sir. Yes, sir. Ó yẹ kí èmi náà ti lọ torí mo ti close.
All right.
But torí tí mo ṣe dúró, sir.
Oh, okay.
Yes, sir.
I appreciate that.
Ẹ ṣé gan, sir. Yes, sir.
O ṣé gan ni, my dear. God bless you real good. A máa expect ẹ o. O ṣé gan ni, ó dàbọ̀.
Ẹ ṣé gan ma.
Màmá expect yín o, ẹ má fún mi story o.
Yes, ma. Ẹ má worry, ma. Yes, ma. Màá wá, ma. Yes, ma.
O ṣé gan ni, my dear.
Yes, ma. Ẹ kọ́ ọmọ náà, ma.
Ó dàbọ̀.
Yes, ma.
Mo dúpẹ́ tèmi wáyé lásán. Mo ṣoríire tèmi dayọ̀ wẹ́lẹ́mú. Tèmi dayọ̀ wẹ́lẹ́mú. Mo ṣoríire tèmi dayọ̀ wẹ́lẹ́mú. Bínú ṣe rí o, ẹ ló bí o, ẹni tí ò jẹ́wọ́ kò lè rí ikú ẹ, ọ̀kẹ́rẹ́ tó jẹ ìyá ló fi ṣú, èrè ń bẹ fún ní kálukú, gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ bá ti rí. Ojú mi ríre o, ọ̀rọ̀ mi já sọpẹ́ o, mo kúrò lẹ́gbẹ̀ẹ́ àwọn àgàn. Mo dán lọ́mọ. Mo dúpẹ́ mo rọ́mọ gbẹ́jọ́. Mi ò wáyé lásán. Tèmi ti dayọ̀. Wẹ́lẹ́mú o, mo ṣoríire.
Kí ló dé? Kí ló wá ń rò tó yìí? Àti bíi 3 days ni mo ti notice pé òun ronú. Kí ló ṣẹlẹ̀ gan-an? O kò tó ń rò. Ẹni tó kú ti kú. Àwa tó kù la máa mọ bá ṣe máa ṣayé. Jọ torí Ọlọ́run, bí tọ̀rẹ́ ẹ̀ tì. Ọlọ́run á bá wa dáríjì, Ọlọ́run á fọ̀run kẹ́. Jẹ́ káwọ́ ṣayé wa. Má rò mọ́, nǹkan tó kù táwa máa rò ó sì ní bá ṣe máa ṣe kó mọ́. Yes.
Ṣé o rò nǹkan tó sọ sí nǹkan tó sọ ṣá?
Yes.
Oyinda, are you alright?
Yes.
No, ṣé o rò dáadáa? Best friend mi là ń sọ̀rọ̀ ń pẹ̀ yìí náà. Best friend mi tó kú tó ṣaláìsí ló ń bá mi sọ̀rọ̀ pé bá ṣe máa ṣe ìkómọ. Ó ti gbàgbé ni. Tó dẹ̀ mọ ipa tó kó nínú nípa ọ̀rọ̀ àìrọ́mọbí wa. Ẹ ó wá kú wá sọ pé wá ń bá mi sọ̀rọ̀ ìkómọ. Come on.
Baby, baby, wo. Mo mọ̀ pé ó kópa gidi. Ṣùgbọ́n ẹni tó kú ti kú, kí la fẹ́ ṣe sí i? Kó lóun bá wa fẹ́ orúkọ ẹni àdúrà lọ́mọ máa fi ràn lọ́wọ́. Àwọn Tàdé wọn ní ayé ìyá ṣe kó mọ. A máa ṣe fàájì wọn, a máa ṣayé ni.
Ọ̀rẹ́ ti yé mi sìn, ó dà pé wọ́n ti get ẹ̀. Ṣé tó ń bá get ẹ̀, wọn ò get mi o. Kó mo rántí pé tó bá sọ pé o lálàá ìkómọ òṣèkómọ, ìgbà ẹni oyún máa ń bàjẹ́.
Wo, eléyìí sọ̀rọ̀ oyún o. Ọ̀rọ̀ ọmọ là ń sọ́nsìn. Mọ́jọ́ máa ṣe kó mọ ọmọ mi. Ayọ̀ mi ni màá ṣe kó mọ ẹ.
Ọ̀rẹ́ ti yé mi, àwọn ti get ẹ̀. Tó ń bá get wọn ò get mi o. Rubbish, ìkómọ kọ́.
Èmi máa ṣe kó wọlé. Mo fẹ́ bọ̀ pọ̀ máa ṣe.
Kó tẹ̀ bá mi ọ̀rẹ́ mi tó kú rárá. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ọ̀rẹ́ mi kú, ọ̀n bá mi sọ̀rọ̀ kó mọ kí bó ló ti jọra wọn náà. Ó dẹ̀ mọ̀ mí o, ọmọ pé mi náà ń bàbàkúbà tí bá change ẹ̀ fún kò ní làkà rẹ̀ rárá.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ̀yin náà ti mọ irú ìyàwó tẹ́ fẹ́. Ipa alágídí èèyàn kan ni. Sùúrù náà lẹ máa fi bá ṣe. Àmọ́ ṣé rántí pé ibì kan lẹ lọ tí wọ́n sọ fún yín pé ó máa lóyún? Pé ẹ̀dẹ̀ máa bímọ.
Yes, yes.
Ẹ padà lọ síbẹ̀ kí ló bèrè bóyá kẹ́ ṣe kó mọ àbẹ́ mi ṣe é.
Ah, mi ì dẹ̀ wá ronú lọ́bẹ̀ yẹn o. Ah, ó dà pé o rọ̀rọ̀ yẹn sọ. I think that's what I will do.
Lóbẹ̀.
Okay, jẹ́ kí n tètè máa lọ́ngbà yẹn. Ṣùgbọ́n jọ bá mi kìlọ̀ fún ọ, ó take it easy o.
Ẹ ṣe. Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ o ṣe gan ṣùgbọ́n.
Kò ní wù mí kó o báyàwó ẹ̀ jà rárá rárá rárá. Gbogbo ohun tó bá ṣe sí ọ pátápátá kò ní wù mí kó o bá jà.
Bàbá, ó dàbí pé ọ̀rọ̀ tí mò ń sọ kò fi taratara yé o. Mo ní ọ̀rẹ́ mi tó ṣaláìsí tó yẹ kó máa jẹ́ nǹkan tó máa bí nínú. Ó wá sọ pé òun fẹ́ ká ṣe ká pé eléré. Ìyí yẹn ló kàn ni. Ẹ ọ̀rọ̀ bí ọ̀rẹ́ mi ṣe kú yẹn kò tiẹ̀ tá lára rárá àtọ́ ẹni tó jẹ́ pé nípa ẹsẹ̀ la fi dọ́lọ́mọ láyé.
Sọrí ìyàwó ẹ̀ tó ń wò yìí, ó nífẹ̀ẹ́ gidigidigidi, ọ̀sì tí ìmọ̀rú èèyàn tó jẹ́.
Èmi náà nífẹ̀ẹ́.
Òrógbó kìjì kìjì kìjì. Òrógbó kìjì kìjì kìjì. Òrógbó kìjì kìjì kìjì.
Bẹ́lẹ́gìnì bá gàjà.
Ojú àtólé, ojú àtókò.
Ẹ̀yin ẹgbẹ́ mi, mo máa rí yín. Ṣé ò sí o?
Wo, ìkìlọ̀ la wá fún ẹ o.
Òkété, ọkọ ẹ máa jẹ májèlé lọ́la, tó bá dẹ̀ jẹ́, ó máa kú ni.
Méjèlé bíi báwo? Ẹ dẹ́kun ẹ̀yin ẹgbẹ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kọ́kọ́ mi kú.
Bẹ́ẹ̀ ni, kó má bàa jẹ májèlé, àmọ́ o, ó bá ti ń lọ síbi iṣẹ́ lọ́la, oúnjẹ tó máa sè fún rí pé ló fomi ẹgbẹ́ sí, torí tó bá jẹ́ kí nǹkan kan má bàa ṣe. Gbọ́ kìlọ̀ o, gbọ́ kìlọ̀ o, gbọ́ kìlọ̀ o.
Màá ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Ẹ ṣé.
Òrógbó kìjì kìjì kìjì. Òrógbó kìjì kìjì kìjì. Òrógbó kìjì kìjì kìjì.
Tí wọ́n náà wá rí báyìí? Sọ wá rí nípa ti ọ̀rẹ́ ẹ̀ Wálé tó kú, n tó máa jẹ ló yí o.
Ọ̀rẹ́, èwo nílé tó kàn dààmú Robert? Jẹ́ kó fún ẹ ní nǹkan tó lè jẹ náà tó lè fi step down.
Mo sì máa jẹ nǹkan yẹn, ò kì í ṣe problem. Ọmọlúàbí ló wà wájú mi lọ́wọ́ yìí. Ẹ jẹ́ máa bọ́ ọmọlúàbí fà náà, ok?
Yóò kì í ṣe ọmọlúwàbí, gbogbo wa náà lọmọlúwàbí.
Ok.
Ṣùgbọ́n jẹ́ kó fi nǹkan kan sí tó máa ta, at least tó máa jẹ́ kí ọtí yẹn lè lọ, á lè settle dáadáa sínú ẹ̀.
Gbogbo nǹkan tó bá máa fún mi náà ni màá jẹ. But for now, rọra fi mí lẹ̀ báyìí náà.
Èèyàn kan ń bọ̀ mí bá sí ọmọ ní láti rí.
Really?
Yeah, hello Yídà.
Oh, tí
Ẹ wo, ṣé o mọ ibi tá a wá lọ́jọ́ yẹn tí mo gbé wá yẹn? Ibẹ̀ náà ni kò wá, mo wà ń bí báyìí. Ẹ wá bá mi bẹ̀, wá bá mi bẹ̀. In fact, mo fẹ́ kó meet èèyàn kan náà wá bá. Ok, ìwọ ṣàfọkàn ẹ balẹ̀ o.
ó máa ṣe ṣìnà tó máa fi kú ni, kí ló dé?
Ọmọ iṣẹ́ wo ni mo gbà? Pẹ̀lú èyí, mo fẹ́ settle down ni o.
Ìwọ lè settle down.
Pẹ̀lú gbogbo ìgbà wọn yìí.
Àti ní kò clear kúrò, kò clear kúrò, kò lè fi.
Kémi lọ ayẹ kó lè dúdú.
Báwo?
Ọmọ
Alpha, báwo ni? Ta ló ní sa wèrè? Yọ sàkóònù ayé mi. Sà báwo?
Now, ẹ jẹ́ kí n wá ṣe formal introduction. Oyíndàmọ́lá rẹ̀, ẹ̀yin lójú mi ni o.
Okay. Okay.
Bẹ́ẹ̀ náà ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì, Wálé lorúkọ ẹ̀.
Wow, Uncle Wálé.
Yọ̀ǹkú yọ̀ǹkú kúrò, Ọlọ́run ní jẹ́ ń kú báyìí. Yọ̀ǹkú Wálé lórúkọ mi, yọ ẹ́ yọ ọ̀nkú yọ sa sa ẹ́ ọ̀nkú ò sínú ayé mi.
Ah, no sir, wọ́n tọ́ èmi dáadáa. Nílé wa, àwọn máa ń pọ́n àwọn bàbá ọkọ wa lé ni.
Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó fẹ́ kó máa pè é lórúkọ bó ṣe ń pè é lórúkọ tó lọ́ọ̀rẹ́ mi ni. Ọ̀rẹ́ mi ni, right hand man ni o.
Ó ò lè dájẹ́. Ó mọ nǹkan tí mo tẹ́ láti sọ, gbogbo nǹkan tó bá fẹ́ jẹ́ ń bí lénìí àti wọ́ àtọ̀rọ̀ ẹ̀mí, èmi ni màá rà fún yín. Ọ̀rẹ́ pẹ̀lẹ́, alpha. So kí ni nǹkan tó fẹ́ o? Kí ni o tó bá fẹ́? Gbogbo nǹkan tó bá fẹ́ sọ fún mi, èmi ni màá rà síbi, but o ò lè dájẹ́.
Ṣo fẹ́?
Bàbá, kí ló ń ṣẹlẹ̀? No, kí ló ń ṣẹlẹ̀? Mo trust yín ni mo ṣe wá bá yín, mo gbàgbọ́ nu yín ni nàá. Ẹ nǹkan tí mo bá yín sọ, mi ò rí nǹkan kan. Mi sọ fún yín náà, mo ní ọjọ́ tí mo ti rọ́mọ yìí ni mo ti fẹ́ máa mo fẹ́ kó máa rójú mi lójú ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni, tó bá rọ́kọ ẹ̀ kó máa hate ọkọ ẹ̀. Ẹ bá mi dàgbé sójú ọkọ ẹ̀ kó jẹ́ pé mi ló máa rí tí mò ń sọ nìyẹn. Ẹ bá mi ò rí nǹkan kan. Ẹ pè mí pé kí wọ́n gba nǹkan kan náà. Ẹ pè mí. Ẹ wo, mi ò lè sùn láti jọ tí mo ti rọ́mọ yẹn o. Ẹ mọ tẹ́ máa ṣe o. Mi mọ̀ tó bá yẹ pé ẹ fẹ́ kí n dọ́bù owó yẹn ni màá ṣe gbogbo nǹkan tí mo bá lè ṣe fún yín. Lọ́jọ́ wo? Ọlá ẹ̀ ọlá ẹ̀mí nẹ̀ ẹ̀mí nẹ̀. Tẹ́ bá lè fún mi ní nǹkan yẹn tí mo dẹ̀ yin ọmọ yẹn, tí n bá yin, màá dọ́dọ̀ yín lọ́jọ́ yẹn o. Màá dọ́dọ̀ yín o, Ọlọ́run. Ok, ẹ ṣe. Àwọn yẹn dùn, àwọn yẹn set jù. Ó yà wèrè ni. Bọ́dé wèrè wo? Ọ̀rẹ́ kan kó gbọ̀n funfun, ó kàn kó ságbọ̀n yín, gbọ̀n funfun náà fi ṣe nǹkan ni. Tí n bá handle ọmọ yẹn lẹ́, tí n bá handle ẹ̀ lẹ́ẹ̀kan, every time, every day, wọ́n máa yin Olúwa lógo ní ẹ̀yin Olúwa lógo.
Wọ́n tí mo bá ní náà ń jó lórí omi kọ́ ní kí n lọ kerú ẹ̀ wá sẹ́wọ̀n náà rí báyìí.
Ṣé irú yẹn báyìí ni Wálé?
Sọ wá rí tí mo fi sọ pé ìyàwó ẹ̀ nífẹ̀ẹ́. Ó mọ̀ pé ẹni tóun bá bí àkọ́bí fún ẹlúwẹ̀ ò lè wà lórí iyẹ̀pẹ̀ yìí. Onírú Wálé ọ̀rẹ́ ẹ̀ ló fi àforíkò, kò fẹ́ kí wọ́n foríkò ni ò jẹ́ kó bí àkọ́bí fún ọ. Ṣé wọ́n náà wá rí pé ó nífẹ̀ẹ́? Mi sọ rí pé ó nífẹ̀ẹ́. Wo Oyinda, fọkọ ẹ mọ́ra, fàmọ́ra fàmọ́ra fàmọ́ra, má bínú, má bínú.
But you know I love you. I don't want to lose you.
I know I Love you too, darling.
Látẹ̀lé lọ, ẹ̀ ní rí kú mọ́, àrùn karùn ò ní wọlé yín, ẹsẹ̀ girigiri ọmọ ní wọlé aládì, ọmọ mọ̀ wọ́ lọ́dẹ̀dẹ̀ yín, ẹ̀ ní fi lè ṣe àbímọ, ẹ̀ ní bí àbíkú, ẹ̀ ní bí mi.